Tí a bá ń sọ̀rọ̀ nípa oúnjẹ tó ládùn, tó ṣara lóore, gbogbo wa pátá la mọ̀ wípé oúnjẹ gidi ó ṣe pàtàkì fún àgọ́ ara wa. So ẹ jẹ́ kí n mú yín rìnrìn pẹ̀lú oúnjẹ aládùn tí mo sè, ọbẹ̀ vegetables yìí. Vegetable soup yìí, oríṣi vegetables oríṣi mẹ́ta ni mo fi sè láti jẹ́ kí adùn oúnjẹ náà kó lọ dáadáa. Mo dẹ̀ tún lo oríṣiríṣi àwọn ẹran tinú ẹran láti jẹ́ kí gbogbo wọn kí wọ́n fi adùn tó péye sínú oúnjẹ yìí fún mi. Mo wá se rice láti fi jẹ oúnjẹ yìí. So fún àǹfààní àwọn tí tèmi tí wọ́n ò gbọ́ èdè mi dáadáa, I'm gonna be making some vegetable soup with a lot of protein, different kind of protein, and I'm gonna be using different kind of vegetables to prepare this delicious meal. You can have this meal with rice, you can have it with any swallow of your choice, and you can just have it like that and scoop it with your spoon. So let's get it started. Ní alákọ̀ọ́kọ́, mo kọ́kọ́ bu omi sílẹ̀, omi tó ń lọ́ wọ́rọ́wọ́rọ́. Mo bu ọsàn wẹ́wẹ́ sínú ẹ̀. Mo bu iyọ̀ sí láti ṣan àwọn ẹran tí mo fẹ́ lò dáadáa. Ìdí tí mo fi fi iyọ̀ àti mo dẹ̀ fi vinegar díẹ̀ sí láti lè pa gbogbo oró tó wà lára àwọn ẹran yẹn tàbí tó bá àwọn ẹran yẹn wá tí mi nífẹ̀ẹ́ sí. So let's go ahead and wash all our protein. I'm gonna be using turkey gizzard, the beef stripe. If you don't eat the beef stripe, that's okay. We eat it. It's just like people eating pork. So no comment about that. Eat whatever you know is good for you. So, and I have some smoked turkey. I have some soup, the bones for like soup. They have some meat together with it. I wash everything thoroughly, nice and good. Then after that, you can see me, I had all my seasoning with some salt. Add any seasoning of your choice. So for the vegetable, I'm going to be using some kale, spinach, the baby spinach, and some also with some collard green. So after that, I'm going to go ahead to chop all my vegetables. You can see all the vegetables that I used, they are all fresh. I use three different types of vegetables for this recipe because I notice if you try to combine the vegetables together, they give like additional taste, a good delicious taste to your recipe than just using one ordinary one. So ní báyìí, mo ní láti tẹ̀síwájú láti rẹ́ gbogbo àwọn ewébẹ̀ tí mo fẹ́ lò wẹ́lẹ́wẹ́. Ẹ má gbàgbé, mo lo oríṣi ewébẹ̀ mẹ́ta, ṣó ti yé yín, láti jẹ́ kí gbogbo mẹ́tẹ̀ẹ̀ta yẹn kí wọ́n fún oúnjẹ mi ní adùn tó péye. Then nídìí èyí, ó dá tá bá lè lo fresh one tí kì í ṣe frozen one because bó ṣe jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ tutù lójú yẹn, wọ́n jẹ́ kí adùn oúnjẹ yẹn kó jáde dáadáa. Ẹ má jẹ́ kí n parọ́ tán yín. Nígbà tí mo se oúnjẹ yìí tán, adùn ẹ̀ pọ̀ débi wípé, èmi gan wò wípé ẹ jọ̀ọ́, ṣé èmi ni mo se oúnjẹ yìí, nítorí pé ó ní adùn, ó ní adùn tó dẹ̀ dùn dáadáa. So ní báyìí, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Mo rẹ́ gbogbo ewébẹ̀ mi wẹ́lẹ́wẹ́lẹ́. Ẹ̀yin náà ẹ rí ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta ni mo lẹ̀ yẹn, spinach, collard green and the kale. All three of them, I already chopped them. So I'm gonna proceed and work with my peppers. I have some ginger, I have some garlic, I have some onion, I have some bell peppers. You can see everything, and some tomato. I'm going to go ahead and chop everything together. At this time, I'm not blending in a puree. I'm going to be chopping. So I added all my three vegetables in the bowl, and I'm going to be adding some hot water with some salt just to parboil the vegetable and to clean the vegetables. So lẹ́yìn náà ti rí báyìí, mo ti ṣe gbogbo àwọn ewébẹ̀ tí mo fẹ́ lò yẹn, mo ti rọra ṣe wọ́n pẹ̀lú omi gbóná fẹ́ẹ́rẹ́fẹ́ because mi ò fẹ́ jẹ́ kó pọ̀ jù. Mo ṣá ata tí mo fẹ́ lò, mo ṣá wọn wẹ́lẹ́wẹ́lẹ́, mi ò fẹ́ jẹ́ kó kúnná jù. So gbogbo àwọn protein tí mo fẹ́ lò, àwọn ẹran tí mo fẹ́ lò, òun lẹ ti rí yẹn, wọ́n ti ń bọ̀ lẹ́gbẹ̀ẹ́ kan. Gbogbo wọn ti bọ̀ bí mo ṣe fẹ́. Mo wá mú ata tí mo rọra ṣẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́ yẹn, mo dà sínú àwọn èròjà ẹran yẹn. Ẹ̀yin náà ẹ rí, gbogbo wọn ti toró dáadáa. So for spicy, I had a little bit chili pepper because it has to be spicy. So I had a little bit ata gbígbẹ nìyẹn tí mo lọ̀. Then I had some palm oil together with it. Of course, that is very important. But if you don't use palm oil, you can use regular oil. I added all my dry fish. You can see they are well washed. I wash everything and I debone all the bones in the dry fish. I had my locust beans, iruworo, which is optional. You don't have to. But This will give additional taste to your food. Then after that, I add all my seasoning cube. At this point, you want to check your salt because you already boiled the beef with some salt. Be careful adding your salt. So I wash all my vegetable. I rinse them with some cold water to stop them from cooking. So ní báyìí, a máa da gbogbo àwọn ewébẹ̀ yẹn sínú àwọn èlò tá ti èròjà tá ti ń sè lórí iná yẹn. Ẹ̀yin náà rí, mo ti da gbogbo ẹ̀ sínú ra wọn. Mo wá fomi díẹ̀ sí láti jẹ́ kí ó ṣe kó ṣe rẹ́gbẹ́rẹ́gbẹ́, kó má thick jù. Ẹ̀yin náà rí, because mi ò fẹ́ jẹ́ kó thick. Omi yẹn mo fẹ́ jẹ́ kí wọ́n ṣe nínú ẹ̀ láti lè máa fi jẹ àwọn nǹkan tí bá fẹ́ jẹ. So mo cover ẹ̀ padà láti jẹ́ kó jiná fún bóyá bí additional, bóyá bí 10 minutes. Ẹ má jẹ́ kó pẹ́ jù lórí iná torí pé vegetables ni wọ́n, kó má lọ rọ̀. You can see how delicious they are looking already. So this food tastes yummy and delicious. You can have it with rice, you can have it with poundo yam, you can have it with fufu, you can have it with any swallow or any carbohydrate of your choice. They are good to go. Trust me, the aroma, the flavor of all the beef, all the protein, and the dry fish took this food to another level. It was so delicious. So if you are watching me for the first time, don't forget to subscribe to my page. You can find me on YouTube. You can find me on Instagram. You can find me on Facebook for more delicious and wonderful recipe that you can share with your family. So for my own, I'm going to be having it with white rice. I'm using parboiled rice to go along with this vegetable soup. My husband was not around when I made this food. Trust me, because this food was delicious, I have to scoop some in the bowl for him in the fridge. I put it in the freezer so that when he come, he has to have a taste of this food. It was so good. That is how what I can say. So delicious. So ẹ̀yin tí ẹ̀ ń wò mí, ẹ jọ̀ọ́, tí ẹ bá wo fídíò yìí dásìkò yìí, ó túmọ̀ sí wípé ẹ gbádùn àwọn èròjà oúnjẹ yìí. So ẹ bá mi tẹ like, ẹ bá mi tẹ share, ẹ bá mi share sáwọn olólùfẹ́ yín, ẹ save ẹ̀ sórí fóònù yín torí tẹ bá fẹ́ sè kó lè rọrùn fún yín láti sè. Ó dìgbà náà, èmi ni tiyín tòótọ́, Àríkẹ́ Àdè. Bye.